Ọlọ́run mi, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo kára mi gẹ́gẹ́ bí olóríire nítorí tí mo ní Ọlọ́run tó tóbi títí tí ń fi gbogbo ìgbà gbà mí nínú ìdè, fún gbogbo ìṣísẹ̀ mi, fún gbogbo èémí tí mò ń rí mí. Mo mọ rírì pé ìwọ Ọlọ́run wà pẹ̀lú mi. Àní mo kára mi gẹ́gẹ́ bí olóríire nítorí tí mo ní Ọlọ́run tó tóbi títí bẹ́ẹ̀ tó tún fi ìfẹ́ hàn sí mi, Ọlọ́run tó ń ṣọ́ mi ní gbogbo ọjọ́ ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run fún gbogbo ìgbà tí àǹfààní ń kalẹ̀ síwájú mi, fún gbogbo ìgbà tí mo ti ṣe oríire, àti fún gbogbo ìgbà tí mo ti rí ẹ̀kọ́ kọ́ léyìí tí ń fà mí súnmọ́ ìwọ Ọlọ́run sí i. Ìwọ ni ọ̀nà mi, olùdarí mi, ibi ìsádi mi nígbà tí gbogbo ẹ̀ bá fọ́jú pọ̀ tí wọn ò mọbi tí wọ́n kọjú sí. Jẹ́ kí n lè máa fi ìfẹ́ rẹ hàn, kí ìmọ́lẹ̀ rẹ kí ó máa tàn nínú ayé mi, kí ìwà mi kí ó máa fi ara hàn pé ìwọ Ọlọ́run ń bẹ nínú ayé mi. Nínú gbogbo ohun tí n bá ń sọ, gbogbo ìṣe mi, mo yọ̀ǹda ohun gbogbo lé ìwọ Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ mo gbà wípé ìbùkún rẹ àgbọ́ǹgbẹ ni lórí ayé mi. Oore ọ̀fẹ́ rẹ ńkọ́, àìnípẹ̀kun ni. Ní ọ̀dọ̀ rẹ Ọlọ́run ni wọn ò ti rí ìfọ̀kànbalẹ̀, ìrètí àti èrè ìdí mi. Kí gbogbo ògo, ìyìn àti ọlá kí ó máa jẹ́ tìrẹ Ọlọ́run láti òní lọ àti títí láéláé. Àmín.